Ẹ̀yin mi nílé, lórí ọ̀rọ̀ àìlera Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó náà ni, oríṣiríṣi àwọn èèyàn ló ti jáde, ló ti sọ ọ̀rọ̀ tí wọ́n rò, àwọn nǹkan tán rò lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn dókítà wọ́n ti sọ̀rọ̀ tí mo dẹ̀ post kan nínú ẹ̀, ó wà ní orí channel mi fẹ́yìn tẹ́ ẹ bá tí ì rí wò, bóyá tẹ́ bá wo ilé ìtàn kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn dókítà náà sọ lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n nínú fọ́nrán yìí gangan láti wá rí tí Àáfàá Akeem tí wọ́n sọ̀rọ̀ àti Alfulani, àwọn ọ̀rọ̀ kan jáde ń bẹ̀ lórí nǹkan kí ni tó ṣokùnfà gbogbo nǹkan tó ṣe ṣẹlẹ̀ gan, àti àwọn ọ̀rọ̀ àṣírí míì náà tó jẹ́ pé ó pọn dandan kájọ gbọ́rọ̀ ọ̀hún. Ẹ wo, ẹ̀yin àmì nílé, ẹ má jà á dára wa lágara, ká má gbà wá lásìkò pọ̀ jù. Bàbá ṣe wo fọ́nrán, ẹ mọ́ bá wa share opinion yín ní abala àríwísí lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ jẹ́ ká máa gbàdúrà fún Ògògó wípé Ọlọ́run máa fún wọn ní àlàáfíà tó péye. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, it is well, kọ́kọ́ ló ń ṣàánú cancer. Ẹ wo, gbogbo wa la ń consume àwọn foreign objects tí ò yẹ ká mú, àwọn different different things, canned food kìíní kan gbọ́n. Ọlọ́run ló ń pa wá mọ́, ló ń fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Tó bá dẹ̀ rí báwọn náà fáwọn kan báwọn náà, ká máa gbàdúrà fún wọn ni, cause stage 4 cancer, ah, ó máa rí bákan o, kì í máa ṣe nǹkan kékeré, stage 4. Well, ẹ já sáré gbọ́rọ̀ táwọn èèyàn sọ náà, mò ń bọ̀ jàre, mi ò tí ì dé.
Aláàjì wa Taiwo Hassan Ògògó, ẹ ní kánjú kú o, ẹ sì ní kú ikú kíkú kan bí kò sí yíyè. Ṣùgbọ́n a ní láti tètè mójútó àrùn cancer tí ń bẹ ní ara yín, torí pé we don't cure cancer, we fight cancer, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ látọ̀dọ̀ àwọn ọ̀gá wa. Wọ́n ní we don't cure cancer but we fight cancer. Cancer ò kí ń ṣe nǹkan téèyàn máa dé mára tó fi wọ stage 4. Kì í ṣe nǹkan téèyàn máa dé mára o. Anybody tó bá ti rí traces of cancer nínú ara rẹ̀, kó tètè ké gbàjarè àwọn tí wọ́n bá mọ nǹkan rẹ̀. Èèyàn á máa ó lè treat ara rẹ̀ both side, medically and traditionally. So á gbìyànjú, mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ọba yóò gba ìgbìyànjú wa. Ṣùgbọ́n àlèwìkọ́yà khairu minal ilaj. Nígbà míì, prevention is better than cure. Téèyàn bá ti rí traces àìsàn nígbà míì, kéèyàn tètè ṣe nǹkan rẹ̀, ó dájú káìsàn yẹn ó ṣẹlẹ̀ kéèyàn tó máa wá ojútùú sí lọ. Ọlọ́run ọba lọ́ba tí màá ṣèwòsàn fẹ́ dà. Àwọn èèyàn ti tag mi rẹpẹtẹ. Mo kọ́kọ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú. Àwọn èèyàn fẹ́ràn bàbá wa Ògògó gan o. Àwọn èèyàn fẹ́ràn wọn gan. Alhaji wa Táíwò Ògògó Hassan, àwọn èèyàn fẹ́ràn yín gan. Ẹ dúpẹ́ Ọlọ́run tó fún yín ní ìwà rere tí àwọn èèyàn fi wá fẹ́ràn yín tó báyìí. Ọlọ́run ní gbà wá náà lọ́wọ́ yín o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí látòru, làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè mí, wọ́n message mi, message call, message call. Ìyá wa kan lọ́wọ́ kọ́ jí pè mí láàárín, hàn pè mí rí, ìyá yẹn àjọsọ̀rọ̀ rí. Wọ́n ní Instagram làwọn ti rí pé ọmọ wọn ń sunkún pé cancer mú bàbá stage 4. Lẹ́yìn ẹ̀, mo wo rí WhatsApp mi, mo rí message tó pọ̀ rẹpẹtẹ. Bàbá wa Ọ̀túnba láti ìlú Sagam, àwọn náà mo rí message wọn. Àwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n pè mí, tí wọ́n message mi, tí wọ́n tag mi lórí ọ̀rọ̀ Alhaji wa Hassan Ògògó. Nǹkan cancer ń bẹ, agomo rẹ̀ ń bẹ, bẹ́ẹ̀ náà ni liquid rẹ̀ ń bẹ tá a máa ń ṣe. Even ìkànnú àwọn liquid cancer tí mo máa ń ṣe is ₦320,000 ni mo máa ń ṣe ẹyọ kan nínú ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run ó fagbára wa ká a lè ṣe fún bàbá wa Alhaji Hassan Ògògó. Máa ṣe oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin nǹkan cancer, oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin ni màá bá wọn sí, torí stage 4 ló wà. Mí dẹ̀ ní gba ₦1 lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tára wọn bá ti yá, Ọlọ́run ó lòun sábàbí fún wọn, torí stage tó wà yẹn, stage tí ó lágbára ni stage 4. Torí pé wà ní stage 4 ní ò jẹ́ ní gbowó lọ́wọ́ wọn, ní gbowó lọ́wọ́ wọn, torí pé stage 4 lọ́wọ́, stage 4 ló wà. Á ṣe fún wọn lọ́fẹ̀ẹ́. Tọ́lọ́run bá ti lò ní sábàbí, tára wọn bá ti yá, Màá wá sọ iye tí màá gbà, tóró odidi owó lọ́ máa ná mi tí màá fi ṣe. Odidi owó lọ́ máa ná mi tí màá fi ṣe, ṣùgbọ́n màá sí fún wọn lọ́fẹ̀ẹ́. Nígbà tó lọ́n bá wà lòun sábà ìtara wọn bá yá, màá wá sọ iye tí màá gbà. So cancer ò kí n ṣe tá a máa dé mọ́ra o. N tó lágbára nínú àìsàn tó burú jù ní cancer wà, torí pé ó yára láti spread, ó sì yára láti pààyàn. Gbogbo ìwọ tó bá ń gbọ́ mi, tó bá láìsàn kan sí kejì lára, kódà kó má jẹ́ cancer, tó bá ti ń lọ sọ́sítù tó máa pariwo ara tó rí yàtọ̀, tètè máa pariwo síta. Àwọn kan bẹ tí wọ́n mọ oògùn àìsàn yẹn. Àwọn lè má ní nǹkan kan lọ́wọ́, wọ́n lè má lówó lọ́wọ́, wọ́n lè má ní, kódà lè má ní láárí. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo àwọn oníláárí o. Ṣùgbọ́n tó yẹ pé àwọn mọ gbogbo ohun tí ń jẹ́ nǹkan ìwòsàn ni wọ́n mọ̀. Kọ́lọ̀ ń dákun kó máa fi sọ rẹ̀ sọ, kó sì máa dúró tì wá. Ẹ̀ẹ́n tó wá ń bẹ́ẹ̀ ni pé nǹkan tèmi fẹ́ ṣe, tó bá jẹ́ pé àwọn, torí pé ó ṣeé ṣe káwọn èèyàn kan ti contact kan ti, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti rí àwọn tí wọ́n láwọn máa ṣe àwọn apps fún wọn tán máa lò. Èmi máa fẹ́ kí wọ́n lo apps kan tán kán tó máa lò míì. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa tẹ́ ẹ tag mi, tèmi bá máa intervene, màá fẹ́ kó jẹ́ pé àwọn herbs tí àwọn èèyàn bá kọ́kọ́ ti dájọ́ fún wọn kán lò tán kán tó lè lo herbs ti tèmi, because herbs ti tèmi, mi ò kì í fẹ́ kí wọ́n lò papọ̀ pẹ̀lú ti herbs míì. Ó dẹ̀ ní reason. Àkọ́kọ́ ni pé ká máa lo oògùn àlòlùmọ́ra wọn, ó léwu. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀ ní ma eléyìí tó ṣiṣẹ́ nínú àwọn intent lò, bóyá titi A ló ṣiṣẹ́ ni, bóyá titi B ló ṣiṣẹ́ ni, ẹ̀ ní mọ̀. So reason nìyẹn tí mo fẹ́ fi kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn family. Tó bá jẹ́ pé ó ti ní àwọn tí wọ́n láwọn máa ṣe àwọn herbs yẹn fún wọn, kàn jẹ́ kémi ò tètè mọ̀. Tí ó bá wá tì sí, I will go ahead and do it, and I will know how to deliver all the recipe to them. So màá ṣe fún wọn, màá dẹ̀ gbé fún wọn lọ́fẹ̀ẹ́ tí mi dẹ̀ ní gbà. Ṣùgbọ́n tó bá ti tọ́lọ́ kọ́lọ́ ń lò ní sábàbí fún wọn, tó bá ti ṣiṣẹ́, so màá sọ iye tí màá gbà, iye tí mo ná lórí ẹ̀, màá dẹ̀ gbà. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run, àti ẹ̀ kọ́kọ́ ní láti kọ́kọ́ dòlẹ̀ ẹ̀mí wọn ná. Ọ̀rọ̀ owó kọ́ ni issue. Ọ̀rọ̀ owó kọ́ ni issue. Bó o ní ẹni tó wà nínú ìnira ó sì kó nù ìnira, Ọlọ́run ọba yóò bá wa làwọn kó nù ìnira o. Ọlọ́run ó sì fún wọn ní àlàáfíà.
Ògùn bẹ láyé, ń bẹ láyé o. Ó wà lórí àìlera ni. Àwọn kan ti gbé rumour bóyá bí 1 hour ago tọ́ nígbà náà pé Ògògó ó ti ọ̀tá ẹ̀ ti lọ. Àmọ̀pá wáyé àwa kú náà ni, àwáyé àwa kú ni. Ẹ bá ń sọ fún ẹni tí ń fi kú yọ̀ mí, sọ fún ẹni tí ń lékú sí mi. Fàtílì kàṣẹ bí ló ń lásìtò fi yábíyà ọ̀hádì ojú ọ̀nà kan ní gbogbo alájọgbà bẹ́ẹ̀. Even tó bẹ́ẹ̀ ṣe ń sọ ń sọ tó kò bá kú lẹ́ni, kálógògó kú lẹ́ni, bẹ́ẹ̀ ṣe sọ pé à ó kú lẹ́ni o, ó dé bus stop tí ó bọ́ lẹ́ni yẹn. La yastakhiruna sa'atan wala yastaqdimun. Lásìkò ẹ̀dá bá tó ìdájà àjálù wa, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Wọn à ní lé ṣẹ́jú kan, kò dẹ̀ ní díṣẹ́jú kan. Dèdé àsìkò tá a bá kọ pé kálukú ó bọ́lẹ̀ nu mọ́tò ẹ̀ náà ni ó bọ́lẹ̀. Dèdé àsìkò tá a bá kọ pé kálukú ó bọ́lẹ̀ nu mọ́tò òun náà ni ó bọ́lẹ̀. Wàá fìyà. Mo sọ ńgbà tí mo ṣe program àárọ̀ yìí, àwọn tó bá wo program yẹn, 2004, Ògògó ti sick rí. Gbogbo ọ̀nà, gbogbo bí tá a ti ń sọ èdè Yorùbá, tí àwọn èèyàn ti ń sọ èdè Yorùbá ní gbogbo ayé ti mọ̀ pé Ògògó sick ní time yẹn. Ìràwọ̀ yẹn ò tiẹ̀ tí tó báyìí, ìràwọ̀ yẹn ò tó báyìí. Àwọn ìràwọ̀ gbà yẹn bí ìgbà tí bí time tó ṣe owó blow, tó ṣe àwọn fíìmù 150 million nǹkan kan tó ti ṣe lọ nígbà yẹn. Ayé ti ròǹgbà yẹn pé àwọn Ògògó máa kú o. Mo dẹ̀ sọ́njọ́ náà, mo sọ́ngbà tí mo ṣe program àárọ̀ yìí, a wà ní program kan ní màmá tó bí Alhaji Wasiu Alabi Pasuma náà dìde níwájú àwọn afa pẹ́ẹ́jọ́ bá mi tọrọ àdúrà fún gbogbo èmi ní àwọn afa fàdúrà yẹn sílẹ̀ lọ́dún yẹn láti 2004 níbi òkú bàbá Àfísíkò. Ẹ sọ pé kí Alhaji Ògògó dìde níjọ́ náà. Ó rù gan, ó rù gan, ó rù gan bí ẹni pé ah, kí ló dé? Gbogbo ayé ti rò pé yóò kú. Nígbà tó lọ lásìkò rẹ̀ ò tó, ó má dìde. Nígbà tó lọ lásìkò rẹ̀ ò tó, ó dìde. Eléyìí náà tó ń ṣẹlẹ̀ sí yìí náà, á bẹ Ọlọ́run ọba kọ́lọ́ má jẹ́ kó jẹ́ ẹ̀tẹ́lẹ́mìí. Cancer yọ̀dé stage 4.
Ó ti wà stage 4 o, ikú ni o, kíní kan ni o. Tọ́lọ́run bá fẹ́ pa á, tọ́lọ́run bá ṣetán àti pa á, tọ́lọ́run ò bá ṣetán àti pa á, òun tó wà lórí sick bed yìí náà ni yóò fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde, ni yóò tó ṣe another film míì láyé tó lọ pé wò bọ́lọ́run bá lásìkò rẹ̀ ò tí ì tó. A nífẹ̀ẹ́, ìfẹ́ yẹn pọ̀, àtọkùnrin àtobìnrin, a nífẹ̀ẹ́ Ọlọ́run lára ẹ̀. Jẹ́jẹ́ ṣe ìhà àti fíìmù ẹ̀, ẹlòmíì ò rí rí, ẹlòmíì ò pàdé ẹ̀ rí. Ìhà àti fíìmù ẹ̀ ló mọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nífẹ̀ẹ́. A nífẹ̀ẹ́ Ògògó débi pé tí Ògògó bá ń ṣe fíìmù lọ́wọ́, tó bá ń jalè nínú fíìmù, àwọn yóò dẹ̀ máa ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ kí wọ́n mú un. Ó ń jalè nínú fíìmù ni o, àwọn yóò dẹ̀ tó máa ṣàdúrà pé k'Ọlọ́run má jẹ́ kí wọ́n mú olè. Ibi tí ìfẹ́ yẹn dé, àwọn yẹn bá tẹ̀ ti gbà pé bí fíìmù làwọn ń wò. Ibi tí ìfẹ́ yẹn dé. Idha jaa ajaluha la yastakhiruna sa'atan wala yastaqdimun. Olúwa sì ní walaqad alimna al-mustaqdimina minkum walaqad alimna al-mustaakhirin. Ẹni tó kọ́kọ́ wá, ó lè jásí pé ẹni tó kọ́kọ́ wá kọ́ ní ó kọ́kọ́ lọ, ó lè jásí pé ẹni tó dé gbẹ̀yìn ní ó kọ́kọ́ lọ. Ẹni tí ó kọ́kọ́ lọ, Ọlọ́run ni mo mọ̀. Ẹni tí ó lọ gbẹ̀yìn, Ọlọ́run ni mo mọ̀. Àmọ́ tílíkàsẹ̀ bí ló ń lásòfin yá bí àwádìí má fi kú yọ̀ọ̀yàn, má gbẹrú mọ̀ tí ò dá nípa àyàn. Ó ti kú o, ó ti ṣe gbá o, ó ti rẹ̀, kó lè dìde mọ́ o. Bí a bá ṣubú, ó lè dìde. Àbẹ́ fi kú yọ̀ọ̀yàn. Ojú ọ̀nà kan tí gbogbo ó gbà kọjá ni báwo wáyé tí wàá máa fi kú yọ ọmọ ìyá ẹ, wáyé tí wàá máa fi kú yọ̀ọ̀yàn. Ẹnìkan dẹ̀ ló máa kọ́kọ́ táìpù kọ́kọ́ pé ó ti lọ, ó ti ṣe no. Àbí Ọlọ́run bá wa Allah kó bá wa la Ògògó nínú stage 4 tó wà yìí. Ó ń receive treatment báyìí, àwọn specialist wà pẹ̀lú ẹ̀. Senator Ọlámilékan Adéọlá Yáyì, ó ṣe bẹ́bẹ́, ó dúró ṣe bọ́lọ̀ ṣe fún lágbára, ó dẹ̀ ń ṣe, ó ṣe di bó ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó yìí ṣe. Àwọn aláwàjọ panupọ̀ lájọ bí Ọlọ́run ọba pé gbogbo wàhálà yẹn kó má já sásán, gbogbo wàhálà yẹn kọ́ ló má jò já sásán. Ìjọba àwọn fídíò tó ọmọ ẹ ṣe lánàá, mo sọ láàárọ̀ àárọ̀ nígbà tí mo ṣe program láàárọ̀ yìí, a need the fundraising lọ́dọ̀ ẹnìkankan bí a jọ o, ẹ máa gbowó fún Ògògó. Anybody tó bá jáde tó bá náà fẹ́ gba, àwọn fẹ́ raise fund fún Ògògó, irọ́ lẹ́ni yẹn pa o, 419 ni o. Ọ̀rẹ́ anybody pé lọ ṣe fídíò, lọ ṣe fundraising, lọ ṣe kíní kan, GoFundMe account kan, lọ ṣe gbá kan, nobody. Kí bàbá wa Sheikh Buhari ọmọ Musa, ọ̀rọ̀ tí mo ń sọ lẹ́ẹ̀kan, Sheikh wa Buhari ọmọ Musa ní 2004, àwọn náà wà lórí program wa báyìí. Ní 2004 tí bàbá Àfisco kú, Sheikh wa Buhari ọmọ Musa, àwọn ni wọ́n ṣe wáàsí lọ́jọ́ tí mo ń sọ yìí. Time tá à ń sọ yìí, Mama Pasuma, bàbá Saheed Òṣùpá, wọ́n jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní kọ́lọ́mbà kẹ́ wọn. Èmi làbá Buhari ọmọ Musa fi àdúrà sílẹ̀ nu lọ́dún náà wípé ya ìwọ ni olídìí àdúrà fún Ògògó. Nígbà tí Mama Pasuma ní kí gbogbo jọmọ kan jọmọ kan bá wọn tọrọ àdúrà fún Ògògó má kú, gbogbo ara kan, àwọn èèyàn ara kan pé àbí yóò kú lọ́dún náà ni. 2004, that is almost like how many years nìyẹn? Bóyá bíi 22 years ago. Ọlọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Ọlọ́run wọlá yé àwọn tí wọ́n ń tàwa fún ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọlá yé àwọn ọmọ kéèké tí wọ́n ń ka Al-Qur'an lọ́wọ́, wọlá yé àwọn àgbàlagbà tí wọ́n ń tẹ́ kọ̀kọ̀ fọlọ́run, wọlá agbára Ọlọ́run fúnra rẹ̀. Alhaj Taiwo Alhassan Ògògó, Olúwa anta salam nìrí Ọlọ́run ọba àlàáfíà ní ẹ bá wa fún lálàáfíà tó péye o. Bíà Ọlọ́run nìkan lọ́ba wòsàn, òun náà sì ló lè wòyàn sàn. Alágbára àlè kankan, dókítà kan lè ṣe, dókítà kan lágbára àti lè ṣe, á gbìyànjú gbogbo yẹn ni gẹ́gẹ́ bí wípé a ní fẹ́ kí ẹni afẹ́ kó lọ, ṣùgbọ́n ẹni tó ní final say, lillahi al-wahidi al-qahhar, lillahi al-wahidi al-qahhar. Ọlọ́run nìkan ló lágbára yẹn lọ́dọ̀. Fún ọ lábẹ́rẹ́, Ọlọ́run fẹ́ kó ṣiṣẹ́ ni. Fún ẹ lóògùn, Ọlọ́run fẹ́ kó ṣiṣẹ́ ni. Fún ẹ ní drip, Ọlọ́run fẹ́ kó ṣiṣẹ́ ni. Abẹ́rẹ́ tí wọ́n fún wọn tí wọ́n lálàáfíà, oná fẹ́ nìkan lè nìkan kú yìí nígbà tásìkò rẹ̀ tó. Drip tán fún wọn tí wọ́n fi lálàáfíà ni, oná fẹ́ nìkan ló bọ́lẹ̀ yìí, òun ló kú yẹn. Hospital tí wọ́n lọ tí wọ́n ti dìde tó ti lálàáfíà, òun lẹ́lòmíì lọ ibẹ̀ náà ló kú sí.
Ọlọ́run kó bá wa wọlá gbogbo bẹ́yìn orí kọ̀ọ̀kan náà tó wà ń bí bẹ́yìn náà ń ṣàdúrà fún tẹ́ ẹ̀ mọ́ rí ẹ̀jọ́ ní nǹkan kan papọ̀ rí, nǹkan kò dà yín papọ̀ rí, ẹlòmíì ó pàdé ẹ̀rí lẹ́yìn orí screen ẹ̀ ń kún fàdúrà ṣàdúrà fún lọ́hùn, yóò wọlá àdúrà yẹn náà, yóò bá fi mú Alhaji Taiwo Hassan Ogogo, bá fi mú lára dá. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, á tún fẹsẹ̀ ara ẹ̀ dìde. Ọlọ́run á fún un lágbára. Wọ́n ní téèyàn bá ti dé stage 4 nínú cancer, ah, ó ti parí o, ó parí lọ́dọ̀ àwọn èèyàn, ó parí lọ́dọ̀ Ọlọ́run. Náà téèyàn bá ti dé stage 4 nínú cancer, ah, ó ti parí o, ó parí lọ́dọ̀ àwọn èèyàn nìyẹn. Àmọ́ tí ò bá parí lọ́dọ̀ Ọlọ́run, kò parí. Láì tí ò bá parí lọ́dọ̀ Ọlọ́run, kò parí. Ọlọ́run á bá wa dáwọ́lé Alhaji Taiwo Hassan Ogogo, á bá wa fún ní àlàáfíà tó péye. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì ẹ̀ Ọlọ́run. Lásìkò Yorùbá ti tó, ẹ máa wọ Ọlọ́run o, èèyàn lè síkì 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 o. Lásìkò Yorùbá ti tó o, á dẹ̀ dìde o. Ẹni àsìkò Yorùbá tó, ó lè má síkì rárá, kó kàn sùn kó má jí wọn. Àkàmísà ihin máta mi ń gẹ́rì àìlàtí àkàmísà kí mi àṣà hìnà mi nà dáàrí. Bàbá ní ká mẹ́sàn yìí, mélòó mélòó ẹni tó lálàáfíà, ó ṣe check up gbogbo ara ẹ̀, ó ṣe check up ẹ̀, ó wo kidney ẹ̀, ó wo liver ẹ̀, ó wo gbogbo nǹkan, ó wo heart ẹ̀, sugar rẹ̀, ó wo liver, gbogbo nǹkan rẹ̀ ló pé pérépéré. Máta mi ń gẹ́rì àìlàtí, yóò dẹ̀ kú lálẹ́ sí pé nǹkan kan ló ṣe. Where are you going to? Yeah, go and open the gate for me now. Yeah, wait for him, please.
Daddy, why do you come this early?
I'm on program. Yeah. Ó lè tí ò ní síkì, tí ò ní sí nǹkan kan. Á dẹ̀ kú. Àká mi sẹ̀kí mi, mélòó mélòó ẹni tí ó ti wá wà ní stage 4 nínú cancer, mélòó mélòó ẹni tó ní hole in their heart, mélòó mélòó ẹni tó ní liver problem, mélòó mélòó ẹni tó ní kidney problem, tí ó ti síkì, wọ́n á ti ṣe dialysis títí, á ti náwó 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 náwó. Àṣà iná mi nà dàrí. Yóò dẹ̀ máa ṣayé ẹ̀ lọ, á dẹ̀ ṣayé lọ, á dẹ̀ tún padà gbádùn, á padà gbádùn, á padà ṣayé gbádùn tí ò ní sí iṣu kankan. Ọlọ́run ló ní ìwòsàn lọ́dọ̀. Kọ́lọ́n bá fún Alhaji Taiwo Hassan Ogogo, bá fún ní ìwòsàn tó péye. Go open the gate for me. Ọlọ́run awọlá títóbi Ọlọ́run, awọlá agbára ẹ̀, awọlá ògo ẹ̀. Ẹ dákun, àdúrà yín la fẹ́, àdúrà yín òun la fẹ́. Mo sì mọ̀ pé pẹ̀lú àdúrà yín yóò rí ìwòsàn. Aládùúrà yín yóò. Láti àná tí incident yẹn ti ṣẹlẹ̀, lẹ́lòmíì ti rí fídíò yẹn wà láì, ẹlòmíì ò ti wà òkè. Àtàná tí incident yẹn ti ṣẹlẹ̀, lẹ́lòmíì ò ti wà òkè. Wàláì, alhamdulilayi rabbil alamin. Látàná yẹn báyìí, àtàná yẹn báyìí, wàláì, lẹ́lòmíì ò ti wà òkè. Lẹ́lòmíì ò dẹ̀ mọ́ rí láti àná tó ti ṣẹlẹ̀ báyìí, lẹ́lòmíì wà á, kí ló dé, kí ló dé? Agbákọ́ọ̀lù títí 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 ó súnyàn. Ọlọ́run yóò jọ nínú àánú ẹ̀. Ọlọ́run àbáwá fún Alhaji Taiwo Hassan Ogogo, àbáwá fún ní àlàáfíà tó péye o. Ẹ̀yin tẹ́ ń gbé rúmọ̀ kiri, ó wà láyé, ó wà láyé o, kọ́lọ̀ fún lálàáfíà ni o. Èyí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọlọ́run yóò wọlé bó ṣe tó nínú àánú ẹ̀. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà, ànífọjọ́ ọlọ́jọ́ lọ o. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á wà lórí àwa náà. Gbogbo wa, jẹ́ kí n sọ fún ẹ, aṣọ ló bò wá, wàláì, aṣọ ló bò wá. Alukó ló ní tiẹ̀ lára. Tẹlomi bá sọ títí ẹ̀, ọlá pógògó lórúkọ nìyẹn o. Ọlá pógògó olórúkọ ni. Ntí ẹlòmíín bá fira mọ̀ pọ̀, ó kọjá bẹ́ẹ̀ fà. Mo sọ láàárọ̀, almost 250 people ní àwọn tí a fẹ́ gba kíní fún kidney issue, almost 250 èèyàn. Ọlọ́run á ṣàánú, agbára tọ́lọ́run. Ọlọ́run gangan ó ní ọba àlàáfíà tó péye. Ọlọ́run á ṣàánú gbogbo ẹ̀yin tẹ́yìn náà dẹ̀ sick, ẹ̀ sick, ọmọ ẹlòmíì sick báyìí, ọmọ ẹlòmíì sick. Ẹ̀ Ọlọ́run á wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, yóò bá mi fún kálukú náà ní àlàáfíà o. Ọlá àti tóbi Ọlọ́run, Ọlágbára ẹ̀. Àwọn kan mention Dr. Ẹlẹ́ṣin Ògo tó yá ká gbé lọ síbẹ̀. Nítorí ó ń gba treatment ṣá, ó ń gba treatment, ó ń gba treatment lọ́wọ́. Ẹ bá wa ṣàdúrà, ẹ bá wa ṣàdúrà kó lóun bá wa fún un ní àlàáfíà tó péye. Message kan ní mo kà ń sìn, wọ́n ní tí wọ́n bá ti dé stage 4, wọ́n ní stage 4 is very hard to reverse. If it is America, it will be on hospice care, means comfort care towards the end of life. May Allah make it easy for him. Àdúrà náà làwọn náà fi parí ẹ̀. Ọlọ́run yóò wọlé bó ṣe tó nínú àánú ẹ̀. Ọlọ́run yóò bá wa ṣàánú. Àwọn èèyàn send fídíò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí mi, táwọn àwọn wọ́n send fídíò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jáde, tí wọ́n láwọn ọmọ ògùn ẹ̀. Ọlọ́run san kálukú yín lẹ́san olóore o. Ẹ sábà wa ṣàdúrà, Ọlọ́run jọ̀ọ́ ranú gbà, Ọlọ́run jọ̀ọ́ ranú gbà, Ọlọ́run jọ̀ọ́ ranú gbà, Ọlọ́run jọ̀ọ́ ranú gbà. Ọ̀dà ẹ ṣe kò ní jù báyìí lọ fún ti ọ̀sán yìí.